Ah, ẹ̀yin lólùfẹ́ mi, pẹ́pẹ́yẹ ti fẹ́ pọnmọ́ o, pẹ́pẹ́yẹ ti fẹ́ pọnmọ́ o. Hey. Ah, ìjà ń bọ̀, ìjà èdè, ìjà ń bọ̀, ìjà ò tí ì dé. Tí n bá sọ pé ìjà ń bọ̀, ìjà ò tí ì dé, ẹ pé iṣẹ́ àwò. Lórí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Ìbàdàn, ṣé mọ̀ wípé láàrin ọ̀sẹ̀ kan náà lóríṣi ìlú mẹ́ta ní ìṣẹ̀lẹ̀ burúkú yìí ṣẹlẹ̀? Bí tí Ìbàdàn ṣe ń ṣẹlẹ̀ tán, kò jújọ́ kẹta ẹ̀ lọ, bẹ́ẹ̀ ni ti Àbújá náà ó ṣẹlẹ̀. Bóyá tàbújá yẹn gan àti ti Anambra, bóyá jọ́ kan náà tiẹ̀ náà yẹn ọ̀, bóyá jọ́ kejì tí tàbújá ṣẹlẹ̀ náà ni ti Anambra ṣẹlẹ̀ láàrin ọ̀sẹ̀ kan síra wọn. Ẹ wò ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀. Ah, bọ́dà wa yẹn Sowore, ó ti gbéná wojú ìjọba Tinubu, ó ti gbéná wojú ìjọba Tinubu o, ó ti gbéná wojú ìjọba Tinubu. Kódà ó sọ̀rọ̀ sí ìjọba Tinubu gan fẹ̀ẹ̀kàn tẹ́lẹ̀ náà. Ṣé bí gbogbo wa náà mọ̀, àkànlè sọ náà ni. Bá a bá dẹ̀ tún sọ náà, kò ní kò wọ̀ wọ́n létí, kò débì kankan. Ṣẹ́rí, to be honestly speaking, tá a bá rí òótọ́ ọ̀rọ̀ ńlẹ̀, ẹ jẹ́ ká bára wa sọ. Gbogbo àwọn èèyàn kàn blame Queen Naomi, wọ́n ń blame àwọn tí wọ́n jẹ́ cheerful giver. Ṣebí ìrànlọ́wọ́ làwọn yẹn ń ṣe? Ṣebí ìrànlọ́wọ́ náà ń ṣe látàrí ebi tán rí i pé ó ti pọ̀ jù nílẹ̀ Naija? Ṣebí ìrànlọ́wọ́ ni wọ́n ń ṣe? Now, ẹ wo nǹkan tí ìrànlọ́wọ́ tó dì sí. Tó bá jẹ́ wípé àwọn ìjọba wa tó ń govern lórí wa, tó ń ṣèjọba lé wa lórí, tá à ń jáde, tá a dìbò fún nínú oòrùn, nínú òjò, tá a dìbò fún wọn, tó ń lérí léka pé ẹ má worry, àwọn máa dirún, àwọn máa digba fún wa táwọn bá ti wọlé tán, tó bá yẹ pé wọ́n mú lérí wọn ṣẹ ni, gbogbo eléyìí tá à ń sọ yìí ò ní ṣẹlẹ̀. Wàláì tàláì sọmílà síláwà, gbogbo eléyìí tá à ń sọ yìí kò ní ṣẹlẹ̀ tó bá yẹ pé wọ́n mú lérí wọn ṣe, tán ṣe nǹkan tó yẹ kán ṣe. Kódà tí àwọn tó fẹ́ ṣe nǹkan yìí, tí àwọn onínú dídùn ọlọ́rẹ̀ yìí tó bá tiẹ̀ fẹ́ ṣe, àwọn tó máa jáde ò ní pọ̀. Ok, tí ìwé mi wà òkè àtàwọn ọmọ mi, gbogbo ẹ̀yin lólùfẹ́ mi tẹ́ ń wo mi náà, tẹ́yìn náà wà òkè àtàwọn ọmọ yín, tó bá tiẹ̀ jáde tán náà fẹ́ pín nǹkan, àwọn tó máa jáde few ni. Tó àwọn tẹ́bi ń pa wọn ò ní pọ̀, àwọn tí ìyà ń jẹ minor náà máa jẹ́. But mo fẹ́ lè sọ fún yín sí pé lọ́wọ́lọ́wọ́ báyìí, 95% of Nigeria nìyà ń jẹ báyìí, lèbi ń pa wọ́n. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni wọ́n tiẹ̀ sì ń ṣagídí jẹ ẹ̀ẹ̀mejì lójúmọ́. Ẹlòmíì sìn, agídí ló fi ń rí ẹ̀kan jẹ lójúmọ́. Ẹ tún wá wo the funniest part, nǹkan Naija tó bá ti lọ sókè, àfi bí ẹni pé èpè ni fún wa Naija, pé àfiṣe ni fún wa Naija, pé nǹkan Naija tó bá ti lọ sókè o, kò gbọdọ̀ wálẹ̀ mọ́ o. Ta ló fà á? Ṣé báwọn ìjọba wa náà ni? Àwọn ìjọba wa náà ni. Òun ló mú Comrade Sowore, torí mo kà fún ara mi nínú news Sahara Reporter, ó gbéná wojú ìjọba ti Tinubu gan o. Ah, ó gbéná wojú ìjọba Tinubu gan. Ó ní ìjọba tiẹ̀ tí wàá ń rule ní Naija tá à ń sọ pé kò dáa, kò dáa, kò dáa, kò dáa, ó ní ìjọba Tinubu yìí ó ló tún wá lékenkà. Ó dàbẹ̀ ní pé system ni fún wa ní Naija ń sìn. Tá a bá ń complain pé ìjọba kò dáa, ká dìbò fẹ́lòmíì, tẹ́niyẹn bá tún dé ibẹ̀, á tún double ìyà. Tó bá yẹ pé 10% lẹni tó kù ń bẹ̀ sìn, òun ló filẹ̀ fún wa, ìyà tẹ́tẹ́ niyẹn filẹ̀ fún wa 10% ni. Ẹni tá ní kò da yẹn o, tí yẹn kú òun bẹ́ẹ̀ o, tá a dìbò fẹ́lòmíì, tẹ́niyẹn bá tún máa padà wọlé, òun máa tún increase ìyà yẹn láti 10%, á dẹ̀ increase ẹ̀ lọ sí 30%. Tá a bá tún ní, ah, eléyìí tún worst o, eléyìí tún worst o, ẹ á tún ní ká dìbò fẹ́lòmíì. Tá a bá tún ní ká tún dìbò fẹ́lòmíì náà, from 30 ó tún lọ sí 50. Ẹ wo bá ṣe ń increase ìyà yẹn fún wa, ẹ wo bá ṣe ń increase ìyà yẹn fún wa. Níjọ́ wo ni Nàìjà tó fẹ́ dáa? Níjọ́ wo ló tó fẹ́ dáa? Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ látàrí ebi, látàrí ebi. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀. Ẹ̀yin lólùfẹ́ mi, ẹ jọ̀ọ́, ẹ ò ní rí un gbé sọnù bí ò ṣe bí ọmọ. Ìyàn mú lọ́tún, ìyàn mú lọ́sìn. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, kò ní tọ́ sí yín. Ẹ ò ní bá wọn kígbe ebi. December ló ń bọ̀ yìí, ẹ ò ní sínú ẹni tí December máa dì mẹ́rù lọ lágbára Èdùmàrè. Ẹ ò ní jẹ́ kankan nu wọn.
Ọmọ yín ò ní jẹ́ kankan nu wọn, aya yín ò ní jẹ́ kankan nu wọn. Kódà èmi olólùfẹ́ yín tí mo bá yín sọ̀rọ̀ ìgò náà, mi ò ní nípinnu ẹ̀ lágbára Èdùmàrè tọmọtọmọ. Ebi ni, ebi ni. Èèyàn 5,000 ni Naomi sọ pé òun fẹ́ fún ní nǹkan. Ẹ wá dúró àwọn èèyàn tó lọ síbẹ̀. Kódà àwọn kan tún bá débi wípé ńgbà tó ti ti gate, mo wo fídíò yẹn ni o, wọ́n tún mú ọmọ wọn, wọ́n ń sọ sínú ilé látòrí fence, wọ́n ń jù sínú ilé látòrí fence. Nígbà tó ọmọ yẹn bá máa délẹ̀, kílẹ̀ ẹ̀sẹ̀ tó máa ṣẹlẹ̀ sí ọmọ yẹn? Ọmọ tí ìyá jù sọ́dá side pé sátì ẹ̀ wọlé sọ́hùn, kò tiẹ̀ rò pé bóyá ọmọ yẹn máa wound. Ó lè má tiẹ̀ rò lọ síbi ikú, but ó yẹ kó tiẹ̀ rò lọ sí pé, ah, tí n bá ní kí n ju ọmọdé yìí, ọmọdé yìí máa wound. Ìyá ò tiẹ̀ rò lọ síbẹ̀, láláì mọ̀ wípé ikú ló tiẹ̀ tó máa gbẹ̀yìn ẹ̀. Ẹ̀yin olùfẹ́ mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí, ó wà very very important. Ẹ bá mi share fídíò yìí, kẹ́lẹ́ bá mi subscribe sí Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV lórí YouTube, bákan náà lórí Facebook, Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV. Ṣé rí gbogbo ẹ̀yin tẹ́ subscribe, mo rí yín o, mo dúpẹ́ lọ́wọ́ yín gan, mo dúpẹ́ lọ́wọ́ yín gan. Ó sure wípé ẹ̀ ń follow program mi. Ah, iná ò ní tọ́wọ́ yín, àbùdí tó lókun, àbùdí tó lọ́sà, ọwọ́ yín ò ní kọ́sàlẹ̀ àpò. Ṣé rí gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ti subscribe náà, mo mọ̀ wípé ọkàn yín máa ń fò ń gbà mí ni. Bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí, tẹ́ ti ń gbọ́ yín sìn, ẹ subscribe. Ọ̀fẹ́ ni subscription, wọn kì í jáwó, ọ̀fẹ́ ni. Ẹ jẹ́ bá mi subscribe kí o bá lè jẹ́ máa jẹ àǹfààní ètò yìí. Ẹ jọ, gbogbo strength tá à ń pass lórí Naomi, gbogbo oríṣiríṣi èbú, oríṣi orúkọ tí ìyá ò sọ, tí bàbá ò sọ, tí Ọlọ́run fún ara ẹ̀gàn ò sọ tá à ń pè ẹ yìí, jẹ́ ká ṣànà gbogbo energy yẹn, ká ṣànà sọ́dọ̀ wọn ìjọba. A ní resources ní Nàìjà gan, a ní ohun àlùmọ́nì ní Nàìjà gan. Àìmọye ìlú tí ò tiẹ̀ ní three-quarter nǹkan tá a ní, tó dẹ̀ ń gbádùn, tó ń gbádùn bí ìrànú ṣúgà, wọn ò dẹ̀ ní three-quarter nǹkan tá a ní. Ọlọ́run kẹ́ Nàìjà, ilẹ̀ Nàìjíríà ó kún fún wàrà àti oyin. Ẹ wá wo bí ọmọ ẹlẹ́ran wa bó ṣe wá ń jẹ gungun látàrí àwọn ìjọba tó ń govern wa, látàrí àwọn ìjọba tó ń govern wa náà. Nísìn àwọn èèyàn ti kú tán sìn, ẹ wá ní kán gbé investigation dìde, ẹ fẹ́ mọ nǹkan tó ṣe okùnfà báwọn ẹni yẹn ṣe kú. Kí ni nǹkan tẹ́ fẹ́ mú jáde? Kí ni nǹkan tẹ́ fẹ́ mú jáde? Ṣé Naomi ló jáde tó bẹ̀rẹ̀ sí ní fi ọ̀bẹ gún wọn ni, àbí Naomi ló jáde tó ń lù wọ́n gbóngbó lórí? Ṣé bó ṣe nǹkan tó lọ́hún rán ni? Woman yóò dẹ̀ ṣe máa ṣe àti gbọ́ pé ti kódà mo ti mọ woman yìí tipẹ́tipẹ́, but mi ò tiẹ̀ mọ̀ pé ó ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Incident yìí ló jẹ́ kí n wá mọ̀ pé ó tiẹ̀ ti ń ṣe tipẹ́tipẹ́. So gbogbo èyí tó ti ń ṣe tí nǹkan kò ṣẹlẹ̀ yẹn, wọn ò rí bú o, wọn ò bú ngbà yẹn o. Ìgbà tí nǹkan wá ṣẹlẹ̀ ń sìn, instead kẹ́ ẹ wò pé à sábàbí ni kíní ìjẹ́ o látara ebi tó ń pa àwọn ọmọ Nàìjà o, ẹ rí yẹn sọ, ẹ rí yẹn rò. Àwọn ìjọba tó yẹ kẹ́ ẹ face, ẹ face wọn. Ah, Comrade Ọmọyẹlé Sowore, in fact, ìbá yín, ẹ sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà, ẹ jẹ́ kó yé wọn pé àwọn ìjọba wa náà fa gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Tó bá jẹ́ pé ebi ò sí ní Nàìjà, ìyàn ò sí ní Nàìjà ni, kódà àwọn tó fẹ́ pín nǹkan yìí gan, wọ́n lè máa ronú pọ̀ tí ẹ̀ fẹ́ pín nǹkan. Nígbà tó bá ti mọ̀ pé everybody wà okay, wọ́n lè má tiẹ̀ ronú lọ pé wọ́n tiẹ̀ fẹ́ pín nǹkan pàtó. Everybody bá ti wà okay, everybody ti ń jẹ three meal in a day, àwọn kò ní ronú pọ̀ fẹ́ pín nǹkan. But nígbà tó ń rí pé ebi ń pa àwọn èèyàn, tí ẹni dẹ́ wò pé Ọlọ́run dá òun lóhùn, òun níṣẹ́ ń jì lọ́wọ́, òun òkú ní gbówó ìlọsọ́run, jẹ́ kí n fi ṣàánú àwọn tí mo rí pé ó kù díẹ̀ káàtó fún, especially àwọn ọmọ kéékèèké. Ẹ wo bí wọ́n yẹn ṣe ronú, àwọn ọmọ kéékèèké. Ẹ wá wo nǹkan tó ń result sí látàrí wípé èèyàn 5,000 ni mo nídìí o, èèyàn 20,000 lọ síbẹ̀. Kò sí èbú tí wọn ò bú tán. Kò yẹ kó lo bẹ̀, stadium ló yẹ kó lò, ẹ Adamasingba ló yẹ kó lò, ibì kan ló yẹ kó lò, kinní kan. Ìtó tó ṣẹlẹ̀ l'Àbújá yẹn náà, ṣé àtúbílẹ̀ mọ́ àwọn yẹn náà? Tanambura náà, ṣé kò yẹ kí yẹn náà lò stadium? Àwọn yòó tó wá tún ṣe ọmọ kékeré o, àgbàlagbà, abilékọ, múndíá, ìyálé ilé, òun náà tó kún bẹ́ẹ̀ náà rẹpẹtẹ. Kí lè fẹ́ rí sọ sí yẹn? Instead ká ṣàna gbogbo energy wa, ká ṣàna gbogbo agbára wa, gbogbo ọ̀rọ̀ tó ń gbé wa nínú, ká ṣàna sọ́dọ̀ wọn ìjọba. Irọ́, ẹni tá a bá lè mú òun là ń lè dì mọ́. Ọmọ ọlọ́mọ tó fẹ́ ṣoore, ọmọ ọlọ́mọ tí Ọlọ́run sọ pé máa ṣoore, òun lè kọjú ìjà sí. Ah, kí ló dé? Ìjọ wo la máa tó ronú pìwàdà? Ìjọ wo la máa?
La máa tó ronú pìwàdà? Ẹ dá mi lóhùn. Ẹ̀yin ẹ wo Comrade Ọmọyẹlé Sowore, ǹjẹ́ rí kó bá yín ronú lọ sí gbogbo bẹ̀yẹn? Ó ti wo sàkún nǹkan tó ṣẹlẹ̀ yẹn. Kí ni nǹkan tó lè fà á? Ebi ni. Aláànídìí èèyàn 5,000, èèyàn 30,000 yọjú. Kí lẹ expect? Kí lẹ expect? Ah, gbogbo àwọn tíṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ sí, Olúwa o, ẹ bá mi bu òróró ìtùnú sí wọn. Gbogbo àwọn tíṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ sí o, kò sí ì tó máa lérò nu wọn wípé òun ò ní wọ January 2025 o. Kò sẹ́ni tó máa ronú wọn o. Ẹ wò ó sì, ẹ wo ibi tí kò ti ká wọn mọ́, látàrí pé wọ́n fẹ́ lọ gba oúnjẹ, látàrí pé wọ́n fẹ́ lọ gba 5,000. Ẹ sọ fún mi, 5,000 yẹn gan, kí ló rà ní Naija ní ayé ìsìn? Kí ló rà? But cs náà, wọ́n wò wípé at least ó sì máa débi kankan. Ohun tí wọ́n rò nìyẹn o. Ẹni tó bá ní ọmọ méjì á wò pé wẹ́ẹ́ 10,000 yìí náà á débì kan. Ẹni tó ní mẹ́ta, 15,000 yìí á débì kan. Ẹni tó ní mẹ́rin, 20,000 yìí á débì kan. Ohun tó máa rò náà nìyẹn, because tí wọn ò bá ronú bẹ́ẹ̀, èlò ní 5,000 ní Nàìjíríà as at today? Èlò ní 5,000? Kí ni 5,000 rà? But lọ́dọ̀ àwọn tí wọn ò ní, 5,000 yẹn is a big money fún wọn. Òun náà ló máa jẹ́ kán ronú débi yìí pé, ah no, tá a bá ti rí wọlé ìgbà á tún díbì kan nínú nǹkan tó ń ṣe wá. Ẹ̀rọ òbí tó bá jáde sí wọn, ẹlòmíì kó ọmọ mẹ́rin lọ síbẹ̀, ẹyọ kan ló mú wálé. Ẹlòmíì kó mẹ́ta lọ, méjì ló rí mú wálé. Ẹlòmíì kó méjì lọ, kò rí kankan mú wálé nu wọn. Látàrí wípé a fẹ́ jẹun yìí náà ni, látàrí wípé ìyàn mú yìí náà ni. Ẹ wá rí ìjọba bá wí, Queen Naomi lẹ wá ń bá wí. Ah, Comrade Ọmọyẹlé Sowore, mo dúpẹ́ lọ́wọ́ yín ibi tẹ́ ẹ ṣáná ọ̀rọ̀ sí. Tó bá yẹ pé bẹ́ẹ̀ ṣe ṣáná ọ̀rọ̀ síbẹ̀ yẹn, bẹ́ẹ̀ ni gbogbo wa, gbogbo wa ká ṣáná ọ̀rọ̀ wa sọ́dọ̀ wọn ìjọba. At least tá a bá ṣèkí wọn, àwọn náà mọ̀ pé yáa, ebi ń pa àwọn aráàlú yìí lóòótọ́. But nevertheless, àwọn ìjọba náà ti rí nǹkan tí ó ṣẹlẹ̀. Àwọn náà dẹ̀ ti máa mọ̀ lọ́kàn ara wọn wípé ohun tó ṣẹlẹ̀ yìí, ìyàn ló fà á, ebi ló fà á. Ẹ jọ, ẹ fi Queen Naomi lọ́rùn sílẹ̀. Ẹ fi Queen Naomi, ẹ fi lọ́rùn sílẹ̀. Ẹ jẹ́ ká ṣàna gbogbo energy wa, gbogbo agbára wa, ẹ jẹ́ ká ṣàna sọ́dọ̀ wọn ìjọba, ká pariwo lé wọn, ká bẹ̀ wọ́n, ká sunkún sí wọn lọ́rùn. Bóyá Ọlọ́run á tiẹ̀ jẹ́ kí omijé wa kó tiẹ̀ tọ̀ṣì àti wọn, bóyá jẹ́ kó tiẹ̀ ṣe nǹkan tó tọ́ àti nǹkan tó yẹ fún wa nílẹ̀ Nàìjíríà yìí. Torí pé kí ni? Ẹ fẹ́ 388 years ní new new dimension yìí, òun ló ń ṣẹlẹ̀ ní Nàìjà. Tí wọ́n bá fi wá sílẹ̀ ní 10% ìyà ní 8 years ọdún yìí, tó bá tún fi di another coming 8 years, ìyà wa tún máa lọ sí 50%. Tẹ́lẹ̀ mi bá tún máa tún débẹ̀, tó náà tún fẹ́ lo 8 years, á tún make sure pé òun gbé ìyà wa lọ sí 70%. Ìyà yẹn kàn yín increase lójoojúmọ́ ni, ó yín increase every free ìjọba. Ṣé bá ṣe máa bá lọ ní Nàìjíríà náà lélẹ́yìí? Ẹ̀yin ọmọ Nàìjà, ẹ jẹ́ ká dìde, ẹ jẹ́ ká dìde. Queen Naomi kọ́ ló yẹ ká máa blame. Aláàánú ni Queen Naomi jẹ́. Oníní oníní oní inú dídùn ọlọ́rẹ òun ni Queen Naomi jẹ́. Ẹ má tiẹ̀ jẹ́ ká tiẹ̀ blame ẹ̀. Sábàbí ni nǹkan tó ṣẹlẹ̀ tó oríṣiríṣi orúkọ lẹ ti pè. Ó fi wọ́n dájọ́ ni, ó fi wọ́n pààrọ̀ ẹ̀mí ni, ó fi wọ́n ṣe kinní kan ni, ó fi wọ́n ṣègbà kan ni, inú ẹgbẹ́ kan ló wà, sacrifice tán ní kó lọ mú wá nìyẹn. Bíbélì ní ẹ wádìí ohun gbogbo dájú, kẹ́ẹ̀dì tó ń ṣe òtítọ́ mu. Gbogbo nǹkan tẹ́ ń sọ yìí, tó bá jẹ́ pé ẹni tá à ń sọ yìí mímọ́ ni níwájú Ọlọ́run, ṣé ẹ mọ̀ pé gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, ẹ̀yin fún ara yín ẹ ti ń forí gbé ègùn? Torí pé kí ni Bíbélì náà sọ? Ó ní, "Don't touch my anointing, don't touch my anointing." Wọ́n ṣe rere o, wọ́n ṣe búburú o, Bíbélì ní ká má bù wọn, ká fi wọ́n lẹ̀ fún Ọlọ́run. Ọlọ́run nìkan ló lè dájọ́ wọn. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣépè, tẹ́ ń sọ̀rọ̀, tẹ́ oríṣiríṣi nǹkan tẹ́ ti sọ́lé ẹni lẹ́ni lórí, tó wá lọ jẹ́ pé ní ẹni mímọ́ ni níwájú Ọlọ́run, gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, ṣe mọ̀ ó máa padà sí yín lórí. Ọlọ́run má jẹ́ kí a ti bí ọ̀rọ̀ lọ́rọ̀ ká gbé nǹkan tí kò yẹ kí a gbé o. Ẹni ló fẹ́ mi, a ò ní rí jù bẹ́ẹ̀ lọ lórí ọ̀rọ̀ Queen Naomi àti àwọn ìjọba wa, látàrí ọ̀rọ̀ tí Comrade Ọmọyẹlé Sowore sọ. Ẹ̀yin olùfẹ́ mi, ẹ fi èrò ọkàn tí yín hàn lábẹ́ comment section. Ṣé Queen Naomi ní kí a bá wí ni àbí àwọn ìjọba wa? Ẹ jọ, ẹ fi èrò ọkàn yín hàn ní abẹ́ comment section.
Èmi ní ti tèmi o, àwọn ìjọba wa lèmi rí bá wí. Tó bá jẹ́ pé kò sí ìyàn àti ebi ní Nàìjà ni, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kò ní ṣẹlẹ̀. Ẹ̀yin náà, ẹ fi èrò ọkàn yín hàn lábẹ́ comment section. A ò ní rí jù báyìí lọ lórí ọ̀rọ̀ Ọmọyẹlé Sowore against ìjọba wa látàrí nǹkan tó ṣẹlẹ̀ ní Ìbàdàn, Àbújá àti Anambra. A ò ní rí jù báyìí lọ. Tí n bá tún rí any another information tó máa wúlò fún gbogbo ẹ̀yin olùfẹ́ mi, máa tún wá mú fún yín. Ẹ stay blessed, ẹ stay good, ẹ enjoy your day. Ire o.